Olúwa mi, bàbá rẹ̀ lé lórí ẹbí, bọ́ ṣe ń talẹ̀ lọ́ ń jojú ẹbí sísì tó kéré jù, wọn kì í fẹ́ bí asọmọgbọ́n títì. Olórí ẹbí wa talẹ̀ kọ̀ fún mi sísì ṣẹ́yìn lọ́yẹ̀, mo sì máa ta fẹ́yàn bíi 40.
Tí a ò bá ní parọ́, olúwa mi, arákùnrin yìí jẹ̀bi gbogbo ẹ̀sùn tí a fi kàn án. Tí wà àgbo ṣe máa ń kàn gbọ̀ngbọ̀ngbọ̀n ní gbogbo ọ̀rọ̀ náà fi kàn án.
Ń gbọ́, ọ̀gbẹ́ni tí a fi ẹ̀sùn kàn, kí ni ìdí tí ẹ fi ta ilẹ̀ éékà kan fún èèyàn bíi 29?
Olúwa mi, bàbá rẹ̀ lé lórí ẹbí, bọ́ ṣe ń talẹ̀ lọ́ ń jojú ẹbí sísì tó kéré jù, wọn kì í fẹ́ bí asọmọgbọ́n títì. Olórí ẹbí wa talẹ̀ kọ̀ fún mi sísì ṣẹ́yìn lọ́yẹ̀, mo sì máa ta fẹ́yàn bíi 40.
Kó o tó tà fún èèyàn bíi 40, mo láyọ̀ láti sọ fún ẹ pé ẹ̀sùn tí ilé ẹjọ́ ìfikùn ẹ ó lé 40. By the time tí olúwa mi bá máa ṣetán pẹ̀lú ẹ, kò ní fọ́ ni. Olúwa mi, kó lè mọ̀ pé àṣe comedy, ẹ sáré dá ẹjọ́ náà instantly.
Olúwa mi, comedy lásán là ń ṣe. Irú ọ̀wọ́ nìyẹn? Ṣé kóòtù ló ń ṣá? Ó dáa, ẹlẹ́fẹ́ dá Johnson olórí ẹbí tọwọ́ kan dà ẹ pé wá, ẹ ti yẹ máa ṣe paṣá, ẹ ti darapọ̀ mọ́ opponent, ẹ lè má pè lọ. Tẹ bá pé wá, tẹ bá ti ráyè, tẹ fẹ́ ṣẹjọ́, tẹ ránṣẹ́ wá.
Kí ló fẹ́ ṣe? O fẹ́ bọ́ta níwájú adájọ́? Tó o bá dánwò, wàá dán tán.
Ah. Sórí mi ṣá, ṣó lajú ẹ, sórí mi.
Dey play with fire. You dey play with fire. Go and ask questions. You no understand.
Olúwa mi, àbẹ́ẹ̀rí ni ó máa ń jáde àìfinipéní àìfèyànpèyàn tí máa rọ kó sọ́bà ń tẹ́wọ̀lù. Tá a bá lè fọmọkùnrin yìí sílẹ̀ tó ṣe bẹ́ẹ̀ wọnú ìlú, àfàìmọ̀ kó má ta gbogbo ìlú.
Agbófinró, sọ fún mi ná, kí ni iṣẹ́ ẹ àti pé kí ló ń wò tí ọ̀gbẹ́ni náà fi jáde níwájú ẹ? Mi ò rò pé ó kájú òṣùwọ̀n iṣẹ́ yìí. Kò burú, àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀. Ìdájọ́ mi rèé: kí agbófinró àti àwọn ẹmẹ̀wà rẹ̀ kí wọ́n lọ àrẹ́sì olórí ẹbí àti ọmọkùnrin tó jáde ní ilé ẹjọ́ yìí. Ẹ ò gbọ́dọ̀ jẹ́ kó sinmi. Tó bá wá dọjọ́ sinmi, kí ẹ kàn sinmi. Ṣùgbọ́n ní báyìí, mo ti sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ ìsinmi.